Ọba tó sọ jí òní àti Ọlọ́run kó gbọpẹ́ wa lórí àwọn ọmọ méjèèjì náà, Ọlọ́run kó gbọpẹ́ wa. Èyí kó àwa tọrọ àforíjì, Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wa. Gbogbo ń tá àmà tí ń jẹ́ṣẹ̀, Ọlọ́run kó foríjì wa. Èyí tá àmà kó foríjì wa. Lẹ́yìn àforíjì náà, ìkẹrẹ àánú rẹ̀, Ọlọ́run jẹ́ bá wa gbé. Èyí tá a fẹ́ ṣe lé nípa àfàlùbáríkà sí àárín rẹ̀, bá àfàlùbáríkà sí ìgbẹ̀yìn rẹ̀, Ọlọ́run bá àfàlùbáríkà sí. Kíkú táwọn ọmọ yìí ó mọ lọ́nú ayé, jẹ́ wọ́n bá àánú pàdé. Ibi tí wọ́n ti kú, ọmọdé àánú tán bẹ̀. Ẹ̀yin òbí wọn náà, má jẹ́ sàṣedànù lórí wọn. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wọn náà jẹ́ àjèrè àwọn ọmọ wa, jẹ́ wọn orí bá ti fẹ́. Wàhálà wa lórí wọn náà, má jẹ́ ògbé ọlásìkò wọn jẹ́ mọ́ wá sí ìlàsì mọ́ bíbá yìí o. Èyí tá a ti sẹ́yìn fàlùbáríkà sí, tá a tún wá sí náà fàlùbáríkà sí. Al-Fatiha. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín, àmín, آمين. سبحان ربك رب العزة عما يصفون وعلى المرسلين. Dáadé Abdulkudus, ẹ máa bọ̀ pẹ̀lú wájú àtàwọn tó bá tẹ̀lé wọn. Dáadé Abdulaziz, ẹ máa ń gbà lọ́wọ́ wọn kí abófidé. Àdúrà wa, Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán. Lórí ọmọ máa fi pa wá lẹ́kún. Àdúrà wa,
Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán, má fi pa wá lẹ́kún.